Hello guys, my name is Adam, and I'm right here right now to organize a prank for my friend Wumi Toriola, and I have Big Sam here with me. Big Sam, please come.
Hey, what up, guys?
So I have an info that she washes her car somewhere around here every Monday, and so I just decided to scatter her mood small.
Yeah.
I'm sorry. Eh? I'm sorry.
Yeah, it's going to be hot.
Hot, hot, hot.
Hot, hot.
Na so, na so.
A few moments later.
Na she be that. Na she be that. She don't come. She don't come. Oh. She doesn't know what's about to hit her this morning.
Bẹ́ẹ̀ni sọ̀rọ̀ ìyàwó rẹ̀ èmi ànáwó fake. Ṣé dọ́là ni mo wá?
I got nearly arrested.
Fake money. Ibi tí mo máa ń fọ mọ́tò lẹ́nu.
Will you keep quiet?
Àbúrò ìburúkú lélẹ̀. Lọ́kọ́ sí lẹ́jọ́. Mánéjà yìí tàtà lórí bíbá.
It's getting hot. It's getting hot.
Èmi sọ fẹ́ náà mi. Wọ́n ti pin náà. I no take money. Èmi fún ẹ fake money. Ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ayé ẹ̀ máa bàjẹ́ ni. Mi ò fọ mọ́tò mọ́ bíbá ni mo ti fọ mọ́tò.
What are you trying to say?
Èmi ṣe fake money. Fake money. Ah, ó dá lórí burúkú yẹn. No touch you can stop am. You dey mad. You no know me. Me, I say you come say you 1,000 naira.
A few inches later.
1,000 naira. Èmi á ti torí ẹ̀ 1,000 naira.
Hey yo, hey yo, hey yo, hey yo.
Nonsense.
Hey yo, hey yo, hey yo.
Money na 1,000 naira.
Nearly destroy the mic.
Èwo ni prank?
Nearly destroy my no vex.
Ẹ tẹ́ ẹ sọ pé dọ́là 1,000. Kú síbẹ̀ ni. Wàá kú síbẹ̀ ní ayé ìgbà bàjẹ́ ni. 1,000 báwo?
Yo, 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 we got her, we got her, we got her, Na so, na so, na so, na so.
That was intense. That was That was intense.